Rárá o, alààyè ni èmi. I am pretty much alive. Àkàndá kan ni èmi náà, gẹ́gẹ́ bí ìwọ náà ṣe jẹ́ àkàndá. Ṣùgbọ́n ibi tí òfìfì ayé fi ọ́ sí kọ́ ló fi èmi sí. Ibi tí ayé yí ọ sí kọ́ ló yí èmi gbà lọ. Ohun tí mo fi yàtọ̀ sí ìwọ ló jẹ́ kí n máa jẹ́ èmi. Irú ẹ̀dá tí ìwọ jẹ́, tí ń ṣe àkàndá, ló jẹ́ kó o máa rí ohun tó ń rí. Ayé tó wá rí òun kò yí ẹnìkan o. Ayé a máa gbáyé mì. Ayé ló ní òun tó ń gbénú ayé. Ayé gangan ló lẹ̀dá inú ayé, torí pé ayé ju ayé lọ, ẹ̀dá ju ẹ̀dá lọ. Gẹ́gẹ́ bí ìwọ ti ń rí nǹkan tó lójú méjì ò lè rí, tí etí rẹ̀ ń gbọ́ ohun télétí méjì ní ò lè gbọ́, bẹ́ẹ̀ lọ̀rọ̀ inú ayé ṣe rí. Ayé ò yé ẹnìkan. Ẹni tó bá máa ṣàlàyé inú ayé, á jẹ́ pé onítọ̀hún ò gbáyé mọ́. Ẹni ayé bá farahàn láti mọ òun kò lè dáyé mọ́. Ẹni bá wá tọpinpin ayé, onítọ̀hún ó pín sínú ayé ni. Ilé ayé, ayé àkàǹkàtán, ilé ayé, ayé àkàmàrà, ayé anọmọnàyé. Káì!
Ẹ káàbọ̀ padà sórí ètò. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Èmi náà ni mo wà nínú fídíò tẹ́ ṣẹ̀ṣẹ̀ wò tán yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí ohun tí mo ṣẹ̀ ṣe tán ráńpẹ́ yẹn, ẹ comment sí under comment section. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé ṣé Oṣódìran part 3 ṣì ń bọ̀? Nítorí pé àwọn ènìyàn àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló gbádùn eré sinimá tí wọ́n ṣẹ̀ ṣe, Oṣódìran part 2, níbi tí a rí i pé gbogbo wọn, wọ́n ti parun, wọ́n parun pátápátá, wọ́n wọlẹ̀. Àbẹ̀ní Agbọ́n ìyẹn náà kú, tó jẹ́ ìyàwó bàbá Ògbólúkẹ́ gangan. Ṣùgbọ́n ńgbà tí a rí a wò pé okay, yes, eléyìí ni wọ́n sọ ní origin of Kọ́lé Oṣó. Ìyẹn túmọ̀ sí pé Oṣódìran yìí ló kọ́kọ́ ṣẹlẹ̀ kí story Kọ́lé Oṣó tó bẹ̀rẹ̀ rárá. So gbogbo ẹ̀yin tí kò bá yé, wọ́n ti sọ pé eléyìí ni origin of Kọ́lé Oṣó, ìyẹn Oṣódìran. So story yìí ló kọ́kọ́ ṣẹlẹ̀ kí Kọ́lé Oṣó tó bẹ̀rẹ̀ láti part 1 dé part 10 tí wọ́n gbé jáde fún wa yẹn. So ẹ jẹ́ kó yé wa dáadáa. Ní ìwọ̀n ìgbà tí wọ́n ti wá ṣe story yẹn dé part 2 sìn tó ti wá yé wa, ṣé ẹ̀yin rò pé wọ́n máa gbé part 3 jáde, àbí ẹ rò pé wọ́n máa gbé fíìmù míì wá láti continue Kọ́lé Oṣó? Ṣùgbọ́n ní tèmi o, Oṣódìran part 2 yìí, ibẹ̀ ló máa tán sí. Mo wá fẹ́ fi dá yín lójú wípé fíìmù míì ń bọ̀ lọ́nà tó máa continue story Kọ́lé Oṣó yẹn, nítorí pé wọn ò lè dá dúró síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń wò pé kò lè rí bẹ́ẹ̀ àbó máa rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nínú comment section. Ẹ jẹ́ ká jíròrò nínú comment section. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ká wo kí lẹ̀yin rò, kí lèmi rò. Àti wípé ká tó lọ, scene tèmi nífẹ̀ẹ́ jù sí òun ni mo ti act níbẹ̀rẹ̀ yẹn. Mo fi ṣe monologue ni gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé tèmi náà jẹ́, nítorí actor lèmi náà. Mo sáré ṣe èyí tẹ́ rí yẹn. Tẹ́ ẹ bá fẹ́ kí n tún ṣe scene míì nínú fíìmù Oṣódìran yìí tàbí Kọ́lé Oṣó, ẹ̀yin ẹ comment, ẹ dẹ̀ sọ scene tẹ́ fẹ́ kí n tún ṣe, màá ṣe é, màá dẹ̀ post ẹ̀ kí gbogbo yín kẹ́ lè wò, kẹ́ lè máa gbádùn wá sí náà ni. Ẹ ṣé tẹ́ ń wò wá.